Yèyé Olúrẹ̀mí Tinubu, kẹ́ tiẹ̀ wá pretend, kẹ́ pretend, kẹ́kọ̀ọ́ irú ìtẹ́ ẹ sọ níbi tẹ́ ẹ lọ lánàá pé fọṣẹ́ first marriage, àwọn ọmọ kéékèèké tó ìyẹn ò necessary sí. Èyí tó ṣe kókó sí ni àwọn ọmọ tí wọ́n kó. Gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí first lady, ẹ̀tọ́ yín láti sọ̀rọ̀ wípé kẹ́ tiẹ̀ fi àwa tá tiẹ̀ ń já lamba káì, kẹ́ fi wá lọ́kọ̀ balẹ̀ tẹ́ ẹ bá ka mẹ̀kúnnù kún. Èyí tẹ́ lọ sọ lánàá yẹn ò really necessary, màmá. Èyí tó necessary sí ni àwọn ọmọ tí wọ́n kó, kẹ́ tiẹ̀ mú ẹkún kúrò, kẹ́ fi mẹ̀kúnnù lọ́kàn balẹ̀ ló.
Ah, ẹ̀yin èèyàn, mummy wa Yínká TNT, wọ́n ti jáde sọ̀rọ̀ o lórí ìyá Rẹ̀mí Tinubu, lórí ìyá wa Rẹ̀mí Tinubu tí wọ́n ní wọ́n lọ síbì kan lánàá tí wọ́n ò rí kankan sọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n kó lọ. Ẹ wò, ẹ wá nǹkan kan fìdílé kẹ wá gbọ́ bí mummy wa Yínká TNT bọ́n sí tú pẹrẹpẹ ọ̀rọ̀ rọ̀.
Kì í ṣe pé bí mo campaign torí pé mo fẹ́ gbowó. Ok, torí pé mo wá campaign, tí bá rí nǹkan tó wrong, kì í má sọ. Àní ọ̀dẹ̀ ni yín náà. Torí pé mo campaign, kí ni wọ́n campaign fún election? Kí ló fi jọpọ̀ pé wọ́n kó àwọn ọmọ? Kí ni wọ́n campaign fún election? Kí ló fi jọpọ̀ pé wọ́n kó àwọn ọmọ? So kí n má sọ̀rọ̀, kí n dákẹ́ torí ìwọ Fatai Moshood Abiola yìí, kí n má sọ̀rọ̀, kí n dákẹ́? One thing you don't understand ni wípé àwọn kan wà tẹ́tí rí mi pẹ̀lú Bàbá Wàsíù, MC, àwọn èèyàn tí wọ́n bá ṣe nǹkan, the fact pé mo tiẹ̀ dárúkọ wọ́n, yẹ kẹ́ mọ̀ wípé mi ò care, mi ò care when it comes to ọ̀rọ̀ òtítọ́. Irú àwọn tí mo dá, irú àwọn tẹ́ fi pé bóyá kò yẹ kí n dárúkọ yẹn, when it comes to òtítọ́, àwọn gan ò ní sọ wípé kí n má sòótọ́, torí àwọn gan ò ní ever sọ fún mi pé kí n má sòótọ́. The worst that can happen ni pé kọ́ náà wọn ò fẹ́ rí mi mọ́, wọn ò bá mi ṣe mọ́. I don't care. Mi ò care. I'm telling you, mi ò give a damn, torí pé mo róòótọ́, mo sòótọ́ nípa ọ̀rọ̀ àwọn ọmọ. Ẹ wá ní ṣèbí mo campaign fún wọn, ṣèbí mo bá wọn ṣe. So torí pé nǹkan tó ń ba ayé jẹ́ nìyẹn, torí pé ẹ báyàn ṣe, tí nǹkan bá ṣẹlẹ̀, kẹ́ má lè sòótọ́. I don't, ẹni tó bá fẹ́ stop talking to me, I don't care. Mi ò fìyàn climb. Àwọn yẹn, wọn tó ń bá mi sọ̀rọ̀, kò ṣe anything. Ọ̀n bá mi sọ̀rọ̀, kò ṣe anything. Kò ní má débi tí máa dé. Owó oúnjẹ mi ò sí lọ́wọ́ wọn, owó ilé mi ò sí lọ́wọ́ wọn, wọn ò lè gba British passport lọ́wọ́ mi. So tó bá ní pé torí mo sòótọ́, torí pé mo sọ nǹkan tó yẹ káwọn gangan dúró gẹ́gẹ́ bí amọ́kọ́ ṣe, tèmi wá ṣe tó wá ní ẹ ṣèbó mọ bàbá Wàsíù, ẹ ṣèbó mẹ́sí, ṣèbó kà, mi ò care. I don't care. Mi ò bú wọn, mi ò bú anybody. Ọ̀gá Bello tí mo kọ́ lọ, bàbá ló ifá, bàbá igi lẹ́yìn ọgbà, bàbá ló jẹ́ sí mi. Igwe bàbá ló jẹ́ sí mi. Àǹtí tó yẹ àbúrò màmá mi ni, ọmọ gbàgì ni wọ́n. Bó ti ń bá ròótọ́ máa sọ. Tó bá fẹ́ tìtorí ẹ̀ má bá mi ṣe, say the safe to your tent, O Israel, to your tent, O Israel. Mi ò care. Tèmi ní pé mi ò ní rude sí wọn, mi dẹ̀ ní bú wọn bọ̀ pé kí n má sòótọ́ torí pé wọ́n close mọ́ mi, àbí kí lóòótọ́ torí pé ẹ mo fẹ́ keep relationship wa. Ó pẹ́ kí relationship tó bàjẹ́, kó tó dàrú, kó tó ṣègbè dànù. We are talking about children here. À ń sọ àwọn minor, àwọn ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀ ń bí báyìí. Ẹ̀ ń sọ pé ẹ ṣèbó close máwọn yẹn. Olórí burúkú eléyìí sí Fatai Moshood Abiola, ó sọ fún mi pé ṣe èmi ti gbà bọ̀dẹ̀. Mo gbà bọ̀dẹ̀ nítorí pé mo sọ pé wọ́n òyìn ní ló pé 10 days tó ti kó àwọn ọmọ yẹn. You imagine, mama Yèyé Olúrẹ̀mí Tinubu, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ dàgbà. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ará Ọ̀yọ́ yìí, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ríru ẹ̀. Reason tí mo ṣe gbé picture Jonathan, video Jonathan, Patient Jonathan jáde, gbogbo yín fi màmá yẹn ṣe yẹ̀yẹ́. Èmi gan wà lára àwọn tó fi ṣe yẹ̀yẹ́. Màmá Yèyé Olúrẹ̀mí Tinubu, kẹ́ ẹ tiẹ̀ wá pretend, kẹ́ pretend, kẹ́kọ̀ọ́ irú ìtẹ́ ẹ sọ níbi tẹ́ ẹ lọ lánàá pé fọṣẹ́ first marriage, àwọn ọmọ kéékèèké tó ìyẹn ò necessary sí. Èyí tó ṣe kókó sí ni àwọn ọmọ tí wọ́n kó. Gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí first lady, ẹ̀tọ́ yín láti sọ̀rọ̀ wípé kẹ́ tiẹ̀ fi àwa tá tiẹ̀ ń já lamba káì, kẹ́ fi wá lọ́kọ̀ balẹ̀ tẹ́ ẹ bá ka mẹ̀kúnnù kún. Èyí tẹ́ lọ sọ lánàá yẹn ò really necessary, màmá. Èyí tó necessary sí ni àwọn ọmọ tí wọ́n kó, kẹ́ tiẹ̀ mú ẹkún kúrò, kẹ́ fi mẹ̀kúnnù lọ́kàn balẹ̀ ló má tà nísìnyí. First lady Ìbàdàn, Àti ẹ̀ gbọ́ pé Governor Ṣèyí Mákindé jáde, wọ́n sọ̀rọ̀ bọ̀. Gẹ́gẹ́ bí abiamọ, ó yẹ kí àwọn tó jẹ́ first lady obìnrin kí wọ́n react sí nǹkan tó ń ṣẹlẹ̀. Màmá yìí tẹ́ ẹ lọ ṣe lánàá, tẹ́ lọ sọ̀rọ̀ nípa wọ́n ṣe wọ́n àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ máa, ìyẹn kọ́ ló necessary sí máa. Èyí tó necessary sí ni àwọn ọmọ tó ń kó 10 days ago. Ẹ tí ẹ mẹ́nu lé, ẹ mẹ́nu lé, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ rárá. Ẹ ń sọ̀rọ̀ nǹkan èyí tẹ́ ẹ sọ lánàá ẹ, mo sọ fún yín, kò kan àwọn èèyàn, àwọn èèyàn ò rí, kò kàn wọ́n, wọn appreciate ẹ̀. Èyí táwọn èèyàn fẹ́ gbọ́ lẹ́nu yín sí gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí àkọ́kọ́ obìnrin orílẹ̀-èdè, nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ lẹ́nu yín ni wípé, ẹ̀yin èèyàn, ẹ̀yin ìyá, mo bá yín kẹ́dùn gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, mo bá yín kẹ́dùn gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ yìí máa jáde, à ń ṣiṣẹ́ takuntakun lórí ẹ̀kọ́ jáde. Tẹ́ ẹ bá ti sọrú ẹ̀, irú àwa á celebrate yín láàárọ̀ yìí. Irú àwọn èèyàn tí ọkọ̀ wọn kó sókè, èyí tẹ́ sọ yẹn, àwọn èèyàn appreciate ẹ̀, wọ́n ò rí. Táwọn èèyàn ò bá lè sòótọ́, ẹ̀rù ń bà wọ́n ni, ẹ̀rù kó má pa wọ́n lójijì, ẹ̀rù kó má gbé wọn. Inú àwọn èèyàn ò dùn sí yín. Màmá, ẹ wo bí tẹ́ ẹ lọ tọ́ni na my mama be this o, I no get another one. Tẹ́ ẹ bá wo orú nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀, ó yẹ kẹ́ ẹ jókòó báyìí, kẹ́ ẹ wò pé, ah, kí ló ṣẹlẹ̀ ń bí? Àwọn ọmọ yẹn dá orí yẹn padà na your mama tó dẹ̀ yẹ kó wọ́n dá padà fún yín. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ojú ayé làwọn èèyàn ṣe. Èyí tẹ́ ẹ ṣe lánàá yẹn kọ́ ló necessary. Èyí tó necessary táwọn èèyàn fẹ́ gbọ́ nísìnyí ni wípé ẹ tiẹ̀ parọ́, ẹ pretend, ẹ pretend, kẹ́ sọ fáwọn èèyàn wípé, ah, ẹ̀yin èèyàn, à ń ṣiṣẹ́ takuntakun lórí ẹ̀ o, àwọn ọmọ yìí máa jáde o, iṣẹ́ ń lọ lọ́wọ́ o, ẹ má worry, Ọlọ́run bá wa dáàbò bo ìlú wa. Bí ìyá tó jẹ́ ìyá orílẹ̀-èdè yẹ kó ṣe ṣe nìyẹn. Ẹ̀rín tá a rí lẹ́nu yín lánàá, ẹ jọ̀ọ́, ṣé àwọn tó wà lọ́yọ̀ọ́ State wọ́n gbọ́mọ wọn, ṣé wọ́n lè rírú ẹ̀rín tẹ́ ẹ rí yẹn? Irú nǹkan tẹ́ ẹ sọ yẹn, ṣe rò pé àwọn yẹn lè fẹ́ gbọ́? Ẹ tí ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Jonathan, àwọn èèyàn fi ń ṣe yẹ̀yẹ́ dọ̀la. Patient Jonathan, nítorí nǹkan tó sọ wọ́n ṣe fi ń ṣe yẹ̀yẹ́. Màmá, màmá yèyé Olúrẹ̀mí Tinubu, pẹ̀lú tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, tàkúrẹ́ tàkúrẹ́ tí mo fi dárúkọ yín, tọ́lọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jábọ́. Èyí tẹ́ ẹ ń ṣe yìí, ẹ ń ṣe bíi pé kò sẹ́ni tó lè mú yín, ẹ̀ kò kàn yín. Ẹ ń ṣe bíi pé ẹ ti wà níbẹ̀, àwọn tó bá kóníkálukú lọ máa sìnkú ara ẹ̀. Ìwà tẹ́ ẹ ń wù nìyẹn, honestly. Torí tẹ́ ẹ sọ lánàá pé young marriage yẹn kò kàn anybody. Òjòjò ń ṣògùn ara ògùn ò le, inú àwọn èèyàn ò dùn, àwọn èèyàn ń sunkún. Kò sí tó kọyàn nínú pé wọ́n fẹ́ràn bá fẹ́ ọmọ ọmọ kéékèèké tẹni kọ́ máa fẹ́ ọmọ young girls yẹn. Ìyẹn kọ́ ló necessary. Wrong timing ní àwọn nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ní tó yẹ ká gbọ́ lánàá ni pé gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ìyá wa tí àwọn ènìyàn ń look up to, tẹ́ ẹ mọ̀ nǹkan tó ń gbóná lọ́wọ́lọ́wọ́, n tó ń gbóná lọ́wọ́lọ́wọ́ ni kẹ́ ẹ sọ. Ṣùgbọ́n ẹ̀ ń sọ èyí tẹ́ ẹ ṣe yẹn, ń ṣe bí wípé kò sẹ́ni tó lè mú yín. Ẹ̀ ń ṣe bí wípé ẹ lọ́ọ́ máa sìnkú ara yín. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí abiamọ, mo mọ̀ pé nǹkan tó wà nù yín kọ́ nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí abiamọ, ó máa dùn yín pé, ah, lábẹ́ administration ọkọ mi, lábẹ́ kíní wa ní gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀. Mo mọ̀ pé inú yín ò lè dùn sí i bẹ́ẹ̀. Wọ́n ní o tọmọ ẹdìyẹ pa, tí ojú bá rí ti ọ̀nà, ẹ jẹ́ kójú rí ti ilé náà. Irú àná yẹn, bí yìí yín ò bá ṣe tó, mo mọ̀ pé tá a bá fún yín níyì kòkàn yín, èèyàn fún yín níyì kòkàn yín, Ọlọ́run nìkan ló ń fúnyàn níyì. Bọ̀ irú àná yẹn, bẹ́ẹ̀ bá dìde tẹ́ ní, ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí abiamọ, mo bá yín kẹ́dùn. Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí náà, mo bá wọn kẹ́dùn. Ọlọ́run má jẹ́ ká rí ìjà, má jẹ́ ká rí wàhálà nílẹ̀ wa mọ́. Àmọ́ ẹ má worry, àwọn ẹlẹ́ṣọ́ ààbò wa ń ṣiṣẹ́ takuntakun, àwọn ọmọ yẹn máa jáde láyọ̀. Káwọn ọmọ yẹn tiẹ̀ má wá jáde, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ń jáde, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ tútù tó bá ń jáde látẹnu yín sí àwọn orílẹ̀-èdè, ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀, ọ̀rọ̀ ìmọ́kànlé ni. Àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ látẹnu yín. Àwọn èèyàn fẹ́ gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ bí abiamọ àti first lady Ọ̀yọ́, ìyàwó Governor Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé tiẹ̀ try, torí pé máa yẹn nígbà tó tiẹ̀ tún sọ̀rọ̀ gan, ẹ rí ní gbogbo ojú ẹ̀ pé ọkàn ẹ̀ ò balẹ̀. Ẹ rí ní gbogbo ojú ẹ̀ pé ọkùnrin takuntakun abiyamọ ni. Bó tiẹ̀ jẹ́ pé ó yẹ kí ìyàwó ẹ̀ tiẹ̀ kó ìyàwó ẹ̀ ṣáà ní ọ́fíìsì, Kó tiẹ̀ sọ̀rọ̀ bí abiamọ tó bò ọmọ gba òbu ẹ̀ jáde. Màmá ẹ̀ ń sọ, màmá ṣe, màmá yèyé Tinubu, ẹ̀ ń sọ̀rọ̀ lórí wípé àwọn ọmọ kan máa marry, àwọn ọmọ tí wọ́n kó tó ti tó 10 days, ẹ̀ mention wọn. Ẹ̀ dẹ̀ sọ wípé ẹ̀ terrorize mẹ̀kúnnù, ẹ̀ dẹ̀ ní mẹ̀kúnnù jọ yín lójú. Mẹ̀kúnnù jọ yín, kò lè ṣẹlẹ̀ nílùú ìṣẹ́, kò lè ṣẹlẹ̀ nílùú ìṣẹ́. Èyí tẹ́ ẹ sọ yẹn ò necessary, a ti gbà. Kódà nǹkan tẹ́ ẹ lọ ṣe, primaries tẹ́ ẹ lọ ṣe, tó bá jẹ́ pé àárín gbòógì yín nǹkan tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ẹ mà ní lọ ṣe primaries. Ok, ẹ lọ ṣe primaries because a mọ̀ pé nǹkan ò gbúdọ̀ stand still. Kí ló wá yẹ nǹkan tó yẹ kẹ́ ṣe kó fi gbé kíní yẹn kúrò lára àwọn èèyàn pé, ah, ẹ kí ẹ̀ nípa wọn, ó yẹ kẹ́ ẹ mention ẹ̀. Irú tíṣà tó kú tí wọ́n gé lọ́rùn níbi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ ní kí wọ́n dúró ìṣẹ́jú kan fún un. Ó yẹ kẹ́ ẹ honour ẹ̀ ní ìṣẹ́jú kan níbi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀, kán lè mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ìlú, ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn lọ́kàn. Tíṣà tí wọ́n gé lọ́rùn tí gbogbo wa rí níbi tẹ́ ẹ ti ń make speech, màmá, gẹ́gẹ́ bí abiamọ ìyá orílẹ̀-èdè, níbi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ mention ẹ̀ pé fún tíṣà tí wọ́n gé lọ́rùn tí inú yín ò dùn sí, ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan. Tírú àwa yìí bá rí wàláì láàárọ̀ yìí, mo máa máa ṣàdúrà fún yín ni ìṣẹ́jú kan. Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín. Ẹ̀yin ìyá orílẹ̀-èdè, ẹ̀yin ìyá orílẹ̀-èdè, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn. Orin bíi mẹ́rin ni mo ṣe nígbà tí bàbá máa wọlé. Kò sí tó Kẹ̀mí pẹ̀lú ìbò nísìn. Gbogbo ẹni tí ń bá fi ọ̀rọ̀ àwọn ọmọ yìí ṣẹ̀, kó má bínú lórí ẹ̀gùn tí mo kì í. Mi ò kí ẹ̀ láti tẹ anybody lórí mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí. Ẹ lè sọ pé ìwo ni tèmi. Ọ̀tá mi tó bá tí gbogbo ayé gbọ́ pé ọ̀tá mi tó declare rẹ̀ as ọ̀tá mi, tí nǹkan bá ṣe ọmọ ẹ̀, máa di ọ̀rẹ́ ẹ̀. Tí nǹkan bá ṣe ọmọ ẹ̀, máa di ọ̀rẹ́ ẹ̀. Bí ò bá bá mi ṣe, tí n bá rí pé help mo lè render help fún kí ọmọ ẹ̀ kọ́ nǹkan má ṣe ọmọ ẹ̀, máa render ẹ̀, máa tún padà sínú shell mi. Màmá yìí tẹ́ ṣe, Yèyé Olúrẹ̀mí Tinubu, gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí abiyamọ fún gbogbo àwa tí Ọlọ́run fi sí ìkí ẹ̀yin, kò yẹ kẹ́ ẹ má mẹ́nu lé ọ̀rọ̀ yẹn rárá. Kò yẹ kẹ́ ẹ má rántí tíṣà yẹn rárá. Tó bá jẹ́ pé tíṣà yẹn, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí kú ọmọ mà. Ọlọ́run ò ní dákú ọmọ sínú agbada yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ kí ìbànújẹ́ kó wọlé yín. Tó bá jẹ́ pé tíṣà yẹn ọmọ yín ni, ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé àwọn ọmọ tí wọ́n kó yẹn, àwọn ọmọ ọmọ yín wà ń bẹ̀, màmá, ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ lè ṣe? Ṣé ẹ lè ṣe irú nǹkan tẹ́ ẹ ṣe lánàá, màmá? Ó yẹ kẹ́ ẹ dárúkọ tíṣà yẹn, kẹ́ ní kí wọ́n dìde ìṣẹ́jú kọ́kọ́ dákẹ́ one minute fún. Àbí ẹ gbọ́ ni? Ṣé bí ẹ gbọ́? Tó o bá dákẹ́ one minute fún, ó yẹ kẹ́ ẹ lè fún àwọn òbí lọ́kàn lé, àwọn mẹ̀kúnnù, torí ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ lánàá, tó bá jẹ́ ẹ dárúkọ tíṣà yẹn àbí ẹ rántí àwọn òbí tó wà nínú ìbànújẹ́, wọ́n fẹ́ ṣe léyá, wọ́n máa ṣe ojúde, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Àwọn òbí kan ń pohùn réré ẹkún, àwọn kan wà nínú ìbànújẹ́, àwọn kan wà nínú ẹkún, àwọn kan wà nínú òṣè. Tẹ́ ẹ bá dárúkọ àwọn tó wà ní Ọ̀yọ́ State yẹn ní irú àná yẹn, ẹ tún mú ìbànújẹ́ wọn kúrò. Wọ́n máa cut ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn máa lọ viral. Ẹ rí pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe lánàá, àárín yín náà ló ti lọ viral. But tó bá jẹ́ pé ẹ dárúkọ tíṣà yẹn pé ẹ jẹ́ àdìde ìṣẹ́, ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan fún un, mo mọ̀ pé gbogbo nǹkan tẹ́ bá máa ṣe é ṣe, máa rántí Buhari tó ti darúgbó kó tó kú, àwọn ọkùnrin tí wọ́n pa wọ́n lójijì níbi tẹ́ ti ní opportunity, first appearance ní public. Màmá Yèyé Olúrẹ̀mí, ẹ̀ dá ẹ̀ tẹ̀ ní kán dákẹ́ ìṣẹ́jú kan. Tó bá dákẹ́ ìṣẹ́jú kan fún lánàá, tẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ lórí pé, ah, ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí abiyamọ, mo bá yín kẹ́dùn, ẹ má worry, àwọn security wa ń ṣiṣẹ́ lórí ẹ̀, mo rí aṣọ yín, wọ́n máa jáde, ẹ má worry, àwọn èèyàn máa cut ibẹ̀ yẹn, wọ́n á send ẹ̀ káàkiri. Àwọn tó wà lọ́yọ̀ọ́ tí wọ́n kó àwọn èèyàn wọn gan, wọ́n á rí ọkàn wọn á tún balẹ̀ díẹ̀. Kí ni reassurance tẹ fún wọn? Kò sí nǹkan tí irú àwa yìí lè ṣe, kò lè jẹ́ wọn, kò lè jẹ́ nǹkan kan lójú wọn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá orílẹ̀-èdè, àwọn òṣèré tó ń ṣeré, irú àwọn yẹn ló lè máa sọ̀rọ̀ láti reassure àwọn tó wà nínú ìgbèkùn nísìn. But ẹ sọ̀rọ̀ lórí ẹ̀, bàbá náà sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn tá a mọ̀ láwùjọ tí ayé ń gbọ́ wọn, wọn ò sọ̀rọ̀ lórí ẹ̀.
Àwa ta tún sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn kan sọ pé a gbàbọ̀dè. Gbàbọ̀dè fún kíni? Ẹ mọ̀ kan tó ń pè ní pé yàn gbàbọ̀dè ni ẹni tó bá ti báyàn jókòó, tó báyàn bargain. Ẹni tó bá sọ pé mo bá ń bargain pé iye tí mo fẹ́ gbà rè lórí nǹkan tí mo ṣe, tí ò bá bọ́ta kó wá sọ fún mi, kú òjijì ló máa pa. Ẹ mọ̀ kan tó ń pè ní pé gbàbọ̀dè ni. Ṣé mo báyàn bargain pé ẹ san iye báyìí fún mi ò kí wọ studio? Mi báyàn ṣe. Ṣé mo báyàn bargain pé ẹ fún mi lówó báyọ̀? Mi ò báyàn ṣe. So kí ni mo wá gbàbọ̀dè? Mi ìsọ̀rọ̀ election, mi ìsọ̀rọ̀ kíní, but nǹkan tó mú election wá nísìnyí ni wípé àwọn ọmọ tó wà bẹ́ẹ̀ yẹn ti pé 10 days. A mọ̀ pé ẹ máa ṣe systematically ni, a mọ̀ pé ẹ ń ṣe nǹkan lábẹ́lẹ̀, but ẹ reassure àwọn èèyàn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá kò wà timely, ọ̀rọ̀ yẹn ò wọlé, ọ̀rọ̀ yẹn ò ń ṣe ọ̀rọ̀ ìsín. Ọ̀rọ̀ ìsín ni àwọn ọmọ tó adopt. Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ gẹ́gẹ́ bí abiamọ, gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè. Ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ń ṣe bí ẹ má ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí wọn, ọmọ nobody ni wọ́n. Ká ní sàkání yín, èèyàn yín kan ni màmá. Ẹ ní ṣe bẹ́ẹ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀. Àwọn tẹ́ ń jọba lé lórí rèé, wọ́n wà nínú ìpohùn rere ẹkún, wọ́n wà nínú ìbànújẹ́, wọ́n wà nínú òṣè, wọ́n wà nínú ẹkún. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Èyí tó kú náà, ẹ̀ fún ní one minute silent níbi bí ẹ ti ṣe nǹkan. Kò tiẹ̀ dàbẹ́ ni pé nǹkan kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, kò dàbẹ́ ni pé ẹ̀jẹ̀ ṣàn, kò dàbẹ́ ni pé anything ṣẹlẹ̀. Màmá, ẹ̀yin ìyá orílẹ̀-èdè, ẹ̀yin ìyá orílẹ̀-èdè, eléyìí sìn, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní pè mí, "Ṣọ́ra o, ṣọ́ra o, ṣo fẹ́ lọ sẹ́kọ̀ọ́ mọ́?" Mo mọ̀ pé ẹ lè ṣe bẹ́ẹ̀ fún mi torí ẹ mọ̀ pé mi ò bú yín, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Àmọ́ ẹni tó bá feel wípé for this that I'm doing, òun ò fẹ́ bá mi ṣe, òun ti bá mi ṣe tẹ́lẹ̀, ṣéèdè sáfẹ́ àlọ́ lámi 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 lámi, ká má ra bọ̀ ẹ̀ mọ́, kó má bá mi ṣe mọ́ láyé títí Jésù máa fi dé. I don't care, I don't care. Má bá mi ṣe mọ́. Tó o bá ti rí pé nǹkan tí mò ń sọ yìí kò kí ń ṣe òótọ́, bóyá o fi pé òun wẹ́pẹ́ kinní kan, èmi ò ń kiss ass. I've told you, mi ò kí kiss ass. Òótọ́ ni mo máa sọ. I'm telling you, mi ò nítorí ẹ̀ ni mo ṣe jáde. Tó bá ní secret kan, bóyá ó gba àbẹ̀tẹ́lẹ̀ kan bì kan, ó gba kinní kan bì kan, ó ṣe kinní kan, tó o bá gbé jáde, ayé ẹ̀ ò ní dáa. Gbogbo orin tí mo ṣe títí kọ̀ọ̀rọ̀ tí mo ṣe fún MC, mi ìgbà kọ́bọ̀ lọ́wọ́ anybody. Aṣọ tẹ́ rí tí mo wọ̀ tó MC wà níwájú ẹ̀yẹn mi, mo fowó ara mi ṣe fúnra mi. So ká má sọ pé bóyá mò ń gba nǹkan àbí mo gbawó lọ́wọ́ anybody àbí mo ṣe kinní kan kan kan. Mi ìgbà nǹkan kan, mi ìbéèrè nǹkan kan pé ẹ sanwó kan fún mi, ẹ fún mi lówó lágbájá. Mi ṣe. But what I'm saying, tí mò ń sọ lórí eléyìí, mi wá bú èèyàn kankan, mo kọ̀ wá yànyàn náà nǹkan ni pé bó ṣe yẹ kí nǹkan rí. Nígbà tí yèyé Olúrẹ̀mí Tinubu lọ síbì kan lánàá tó make speech, tí wọn ò tiẹ̀ sọ̀rọ̀ lórí tíṣà tó ń gé lórí pé ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan fún, may his soul rest in peace. Ó ti lọ náà nù, ó ti lọ náà nù. Ẹ mọ̀ pé ẹ̀yin gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, tọ́rọ̀ bá jáde lẹ́nu yín, irú màmá, irú woman tó ń sunkún pé kó bá ń gbókù ọmọ yẹn, tẹ bá rí aṣọ woman yẹn, tọ́rọ̀ jáde lẹ́nu yín, bó tiẹ̀ wá lẹ́nu ìyá orílẹ̀-èdè, á fomi tútù sọ́kàn ẹ̀, á bomi tútù sọ́kàn ẹ̀. Ẹbí wo lọkùnrin yẹn ṣe? Government ni ò protect ìlú náà. Ẹ̀yin lẹ pa ọkọ ẹ̀ náà. Government ló pa ọkọ ẹ̀ because àwọn náà protect ìlú. Bó dẹ̀ jẹ́ pé wọ́n protect ìlú, but bí government bá protect ìlú gan, tí nǹkan bá ṣẹlẹ̀, kò sí protection tí government máa fún ìlú. Wọ́n máa ní wọn ò ṣe tó náà ni. Ó dàbí tọkùnrin àtobìnrin bá ń jà, tọkùnrin bá fẹ́ rojọ́, obìnrin bá fẹ́ rojọ́ dídùn, alọ́kọ̀ òun ò ṣe tó, ẹ̀ ṣe tó náà ni. Ẹni tí ò bá ṣẹlẹ̀, government náà máa blame. But irú nǹkan báyẹn lánàá, tẹ́ ń jọ̀wẹ́kẹ̀, tẹ́ ń jó, ó yẹ kẹ́ ẹ rántí ìṣẹ́jú kan pé ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan fún ẹni tó kú gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè. Any other person lè ṣe kí n má kí ẹ bọ́. Màmá Rẹ̀mí Tinubu, ìyá orílẹ̀-èdè ni yín. Ẹ̀yin ni ìyá àkọ́kọ́ tí èèyàn máa kọ́kọ́ tẹ̀ kó tó kan àwọn ìyá tó kù. Gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí abiyamọ, kò yẹ kẹ́ ẹ má rántí ọkùnrin yẹn ní ìṣẹ́jú kan. Gẹ́gẹ́ bí abiyamọ, ó yẹ kẹ́ ẹ tiẹ̀ mẹ́nu lé àwọn ọmọ tí wọ́n kó láti reassure àwọn ìyá tó kù tí wọn kì í ṣe ìyá orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí abiyamọ, wàláì, gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, tọ́rọ̀ bá jáde lẹ́nu yín, tí wọ́n bá kọ̀ tìbẹ̀ yẹn tó ń mú lọ fún àwọn tí nǹkan ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, á bomi tútù sọ́kàn wọn, á reassure wọn. Irú àwa náà, bó ṣe ń dun àwa yìí, Á wò pé ah, ayédá ṣì ń bọ̀. Ẹ̀ẹ̀meye tí mò ń pa lórí show mi, mi ò lè ṣe show látijọ́, because anytime tí bá kọ̀ rántí àwọn ọmọ yẹn pé wọ́n ti pé 10 days lẹ́nu, ṣe ló dàbẹ́ ni pé mò ń bá wọn kà. Mo bí àwọn ọmọ tèmi náà, ṣùgbọ́n kò sí bí ọmọ lọmọ ń jẹ́ ọmọ lọmọ. Ọlọ́run kò fi ọlá kan sí ọ̀dà bàmá ìtẹ́ ṣe yẹn. Yèyé Tinubu, gbogbo ẹnu ni mo fi sọ pé gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìyá àwọn ènìyàn, kò yẹ kó rí bẹ́ẹ̀ mà. Kò dẹ̀ kí ń ṣe àkọ́kọ́ tí àjálù ibi máa ṣẹlẹ̀ tí ẹ ò ní sọ nǹkan kan lórí ẹ̀ nìyí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Reason tí mi ṣe blame màmá Ṣèyí Mákindé jù ni pé mo rí ìbànújẹ́ yẹn ní ojú ọkùnrin yẹn. Mo rí wípé ha, mo rí ìbànújẹ́ yẹn ní gbogbo ara ẹ̀. Ó dé, at least èèyàn kan jáde nínú ilé ẹ̀ bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá orílẹ̀-èdè, ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiamọ. Ọkọ yín tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè kò sọ̀rọ̀. Ká má máa wí tán sí àwọn olórí burúkú kan ní ẹ ṣèbí kinní kan media wọn sọ̀rọ̀, ṣèbí kinní kan kinní kan sọ̀rọ̀. Kò lè dàbí ọ̀rọ̀ tó bá jáde lẹ́nu ẹ̀yin tẹ́ ẹ kó gbogbo èèyàn jọ gẹ́gẹ́ bí ìyá orílẹ̀-èdè, Yèyé Olúrẹ̀mí Tinubu. Ní tẹ́ ẹ ṣe kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ káàárọ̀. Tábàtúrẹ́ ní tó tún wá fẹ́ bú mi, ṣe rí, mo ń rìn ìrìn mi bẹ́ni pé ọ̀la ni máa kú. Àwọn ọmọ mi ò gba nǹkan kan lọ́wọ́ mi mọ́, àwọn náà tún rà fún mi. Bí tí mo délé ní gbogbo nǹkan tó ń ṣe láyé ni mo ti bá wọn ṣe. Èmi ò rí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bí apààyàn o, mi ì dẹ̀ rí ìyàwó wọn bí apààyàn, but mo mọ̀ pé ẹ̀yin olórí burúkú kan wà tí wọn ò fi ṣẹ́ rán. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ ọlọ́gbọ́n tó yẹ pé gẹ́gẹ́ bí ìyá Yèyé Olúrẹ̀mí á wò wọ́n á dàrú, tí àwọn tó jẹ́ pé àwọn tó lọ́pọlọ bá gbọ́, wọ́n á mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Ṣùgbọ́n ẹ̀yin wèrè kan tẹ́ ẹ̀ ń wá pé ẹ ṣe bo campaign, mo campaign lóòótọ́, mi ò dẹ̀ kó jẹ́. Ìyẹn ò mí pé tí nǹkan bá ṣẹlẹ̀ kí n má sọ tòótọ́. Tábà wá rẹ́ni tó fẹ́ take it upon him or herself láti stay away from me, to your tent, O Israel. Bí náà ò bá tán lórí, ẹ̀jẹ̀ ò kí ń tán lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ address àwọn nǹkan kan pẹ̀lú ẹ̀yin kan. Ní nǹkan tí mo drop láàárọ̀ yìí, mo rí one Fatai Moshood Abiola, ó wá sọ fún mi wípé èmi ti gbàbọ̀dè. Ó ní ọlọ̀tẹ̀ ni mí, ó ní mo ti gbàbọ̀dè. Mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kan tẹ́ ń comment sábẹ́, tẹ́ ń make comment sí ẹ̀ ń comment sábẹ́ post mi pé ṣebí mo support àwọn people, ṣebí mo support àwọn people. Orí yín ti burú. Ẹ mọ reason tó rí yín ṣe burú. Mo support ipe ìrọ̀rùn dé. Mo support. Hello, excuse me.
What up, Mom? You good?
I'm good, darling. How are you?
You told me where you went yesterday. I hope you're safe and you're good.
I'm good, darling. You?
I'm good.
Where are you?
You wouldn't have known if you
I'm sorry, you were not home. I've been not coming. All right, love. I'll call you. I'll call you later.
When you come back?
Later today.
All right. See you.
Yeah. All right, lovely. Bye. Mo campaign just like bí gbogbo wa ṣe believe nínú bàbá pé ìrọ̀rùn dé, ìdùnnú dé.